Still on justice for Mohbad. No justice, no peace. My people, another shocking update. Still on this Mohbad justice. So many things, so many secrets, and so many evidence. Inside this very update wey una wan watch so, Karimo, Wunmi elder sister, now don agree to submit all evidence to the court for proper investigation. My people, make una come out o, make una come hear tori, make una come hear matter as Mohbad justice enter another dimension. Make una make sure say una no skip any part o, make una use una ear hear am, make e no be like say na me come dey talk wetin no dey. But before then, I still remain una humble girl Rikis, and me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe, hit on notification bell so that they go notify you anytime when I drop tori tori like this. Let's go there, guys.
Ṣì pọ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ Kàrímọ́. Kàrímọ́, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, ẹ ní fojú sunkún àwọn ọmọ yín. Please, all what you got, I will appreciate it if you give it to legal team, if you give it to Bọ̀dá, even Bọ̀dá Lati, ẹ jọ̀ọ́, because kíní ó ń jẹ́ kí case ẹ̀ kó long, ibi tá a lọ ò jìnnà. So I'm begging you in the mighty name of God, please, please, ẹ jọ̀ọ́.
Ẹ má worry, máa yanjú ẹ̀ pẹ̀lú Kàrímọ́, ẹ má worry, máa yanjú ẹ̀ pẹ̀lú Kàrímọ́.
Bọ̀dá Lati, ẹ jọ̀ọ́, because ẹ ṣe sọ yẹn, it's not as if we didn't know pé ọwọ́ ti kanwọ́ ni wọ́n ṣe arrest àwọn people wọ̀nyí, but torí pé a ò ní ẹ a rí ẹ̀rí dájú, ẹ má bínú bí Yorùbá mi ṣe rí, a rí ẹ̀rí dájú, but now that you saying a ní evidence here, but now that you're saying everything, please, I appreciate it.
Ẹ má worry,
Please, I'm begging you in the mighty name of God, please give everything that can help us, give it to Bọ̀dá Lati or Sister Comfort. Thank you so very much. Ẹ ṣé gan.
Ẹ ṣe, ẹ kú ọ̀rọ̀ ẹ, Mami J. Ó ṣe, Ọlọ́run àdúró tiẹ̀ bó ṣe dúró ti bàbá ẹ̀. Gbogbo ohun tó bá ń fẹ́ lọ, Ọlọ́run máa ṣe fún ẹ. Ipa àwọn ọ̀dẹ̀ ní ká ẹ, kò ní pa àwọn ọmọ ẹ, kò ní ká ìdílé ẹ.
Ẹ̀gbọ́n mi ṣíjú.
Agbára. Nǹkan tó jẹ́ kí n padà sáré gòkè ni pé àwọn, ẹ má bínú, olórí burúkú wọn nígbà tá ń lọ bribe lẹ́yìn, àwọn náà ló tún máa bọ́ síta náà máa lọgun pé bá Josie ọ̀wá justice o, ó fẹ́ kọ́rọ̀ yẹn máa gùn lọ sẹ́yìn ni o. Àwọn náà dẹ̀ máa lọ bá àwọn ọlọ́pàá náà, máa rin gbogbo ẹ̀ mọ́lẹ̀, wọ́n á dẹ̀ máa fò síta, wọ́n á máa bú bàbá ẹ̀, wọ́n á máa ṣépè fún pé kò ní di justice, owó owó ló fẹ́ máa fi make ẹ̀. Rí bọ́n ṣe ń sún síwájú, kò competition kankan, àwọn legal team ò ṣe kankan. Àwọn dẹ̀ mọ nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀ pé àwọn náà ń dí gbogbo ẹ̀. Ọlọ́run máa fìyà jẹ wọ́n lágbára ìkúnlẹ̀ abiyamọ. Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ma. Daughter of Zion.
Daughter of Zion. Àbí?
Hello, Brother Lati.
Ẹ wà pa mà.
Ẹ káàsán sá, ẹ káàsán, ẹ kú ọ̀lẹ́ o, ẹ káàsán gbogbo lé o. Onílé brother mi tó ṣò, ẹ káàsán sá o. Mummy J, in fact, Ọlọ́run mi sometimes tí n bá listen sí gbogbo story yín àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mi ò mọ, like, I really don't know how to express my pain, you understand?
Káàsán máa, ẹ ṣé mà.
But the only thing tí màá ṣe fún ẹ̀yin Mummy J ni pé máa gbàdúrà fún yín pé Ọlọ́run á túbọ̀ máa dá yín sí. Àánú Ọlọ́run lórí yín àtòrí àwọn ọmọ yín kò ní, it won't be in vain. The mercy of God, the goodness of God will continue to be upon your life in the name of Jesus, because ọ̀rọ̀ yìí kò ń ṣe pé àbúrò yín ni wọ́n bọ̀ títí torí bàbá tẹ̀dẹ̀ ti rí pé òótọ́ o, òótọ́, ibi òótọ́ lẹ́yìn máa dúró sí lẹ́yìn fi ń ṣe nǹkan tẹ̀ ń ṣe yìí. Kò dẹ̀ wá ń ṣe agbára yín nìkan o, agbára Ọlọ́run ni o àti ẹ̀mí Mohbad, spirit Mohbad. I'm telling you the truth. So my dear beloved sister, I will tell you, don't look back, don't look back. Whatever, anything tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀ ṣe wà báyìí, just continue to do it. Know it that ọwọ́ Ọlọ́run, agbára Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ti wà lórí yín. Wọn ò dẹ̀ kò ní, Ọlọ́run ò ní dẹ̀yìn lẹ́yìn yín. So I pray for you that the mercy of God will continue to speak for you, Mommy J. Ẹ má bẹ̀rù o, ẹ má bẹ̀rù. There's no cause for fear, there's no cause.
Ẹ ti dójú ogun, ẹ ti dójú ogun. There is no call. Ibi tá a wà báyìí nsìn, ó kú ẹ̀yin àtọlọ́run ni, kò tiẹ̀ wá ń ṣàwà o, kò ń ṣàwà, kò ń ṣe bọ̀dá láti, kò sí anybody. Ó kú ẹ̀yin àtọlọ́run nìkan ni. So I will tell you, my dear sister, continue to do what you are doing, continue to be yourself, and the mercy of God upon your life will continue to speak for you in the name of Jesus. Ẹ ṣé gan, bọ̀dá láti.
Ẹ ṣé gan, mummy.
Mo ń gbádùn program yẹn, ṣé gan.
Thank you so much, ma.
All right, All right, sir.
Daughter of Zion, ẹ ṣé gidi gan, ma. Please, everybody, let's keep our tapping. Let's keep our tapping. Bimbo Ade what? Ẹ bá wa sọ̀rọ̀ ma. Adéoyè.
Onílé, please, you can drop me.
All right, ma.
All right, ma. Bimbo Adéoyè.
Ìjọba sọ̀rọ̀ ẹgbẹ́ pẹ̀lú mi, ẹjọ́ máa gbẹ́ lómi wọlé.
Bíbí, ẹ bá wa sọ̀rọ̀, Bíbí.
Sàrà, ẹ káalẹ́, mo kí gbogbo ilé.
Ẹ káalẹ́ mà.
Ọ̀rọ̀ yìí tí mo gbọ́ lálẹ́ yìí, ara mi dẹ̀ ń gbọ̀n, omi ẹkún dẹ̀ ń jábọ́. Kí ni àwọn people yìí ń ṣe torí Ọlọ́run? Àwọn ọlọ́pàá yìí, ẹ jẹ́ ká máa kígbe wọn, ká máa pariwo kó dọ̀dọ̀ Tinubu. Irú ọlọ́pàá tó gba ọtí nísì tó fi da gbogbo case, ẹ rí ní pé ọtí tán gbà náà fi da gbogbo kínní ìrú láti ilẹ̀, tí wọn ò fi jẹ́ fún ọmọ yìí ní òtítọ́ àti òdodo, tó fi ń ní bàbá oníbàbá lára. Ẹ rí ní pé ọtí tí ọlọ́pàá gbà ni ọlọ́pàá fi ń kọ ìwé. Ibikíbi tán bá dé báyìí, wọ́n fẹ́ máa da case yẹn nù. Ọlọ́pàá ló mú báírò dání tó ń kọ̀wé, torí ó ti gbọ́ ọtí, ó ti gba owó tó fi ń ṣe gbogbo òṣì. Ẹ jẹ́ ká máa pariwo. Irú ọlọ́pàá tó ṣe irú nǹkan bẹ́ẹ̀, ó yẹ kán bọ́ ẹrù fún ni, kán tì í sẹ́wọ̀n, torí kò dúró sórí òtítọ́ àti òdodo. Ẹ̀wù tó wà lọ́rùn fún kò ṣiṣẹ́ ló fa ẹjọ́. Torí Ọlọ́run, ọmọ ò ní ṣánkú má wa lójú. A ní fi irú eléyìí báyìí fi san fún ara wa. Ẹ jẹ́ ká máa pariwo ọlọ́pàá yìí, kán gbé jókòó, torí iṣẹ́ tó ṣe kì í ṣe iṣẹ́ tó yẹ kó ṣe. Kó tó ṣe, ó ti jẹ àbòsí, ó ti jẹ èṣù, ó ti jẹ ní tí ò yẹ kó jẹ, ó ti há lọ́nà fún báyìí. Àwọn náà padà tú àṣírí, wọn máa kó gbogbo wọn pátá. Àṣírí sì máa tú jù báyìí lọ lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan.
Right, Bibi, ẹ ṣé gan, thank you so much. Mummy Ifáfúnmiláyọ̀, ẹ bá wa sọ̀rọ̀. Please power tap, follow the host and share the live and send gift to host. Thank you. Mummy Ifáfúnmiláyọ̀, ẹ wà mẹ́mà.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ gbogbo ilé o. Irú ọlọ́pàá tí ò gbọ́ sí, ò dẹ̀ fi bá yé ọmọlàkejì ẹ jẹ́ torí ọtí, ò dẹ̀ daṣọ bò ó tán. Irú ọlọ́pàá yìí, ó máa ṣe ẹ̀sín lágbára Elédùmarè. Ọlọ́pàá yìí, ó máa dààmú lórí ọmọ, torí kó gbogbo ayé sínú ìdààmú lórí ọ̀rọ̀ justice Mohbad torí ọtí. Èló ni ọtí tó dẹ̀ fi báyìí tó fi kànkan burúkú sí orí ọ̀rọ̀ tí gbogbo ayé ń jà fún? Irú ọlọ́pàá bẹ́ẹ̀ kò ní nísinmi. Àǹtí Kàrímọ́, ààbò Olódùmarè máa dájú lórí yín, á dájú lórí àwọn ọmọ yín. Ẹ ní ráre, ẹ ní mọ ìnira, ẹ ní mọ sàárè ọmọ, ẹ ní kúkú òjijì. Ìbànújẹ́ ayé ò ní jẹ́ tí kò sí bó ṣe lè káyé kó pọ̀ tó kó gbógun lórí yín. Ogun ayé ò ní borí yín, ogun ọ̀tá ò ní borí yín, ogun ìyá tó bí yín ò ní borí yín, tí bàbá tó bí yín ò ní borí yín, tí ẹbí yín, tí ara yín kò ní borí yín lágbára Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní abẹ́ àkóso olórí ẹbí, ìbànújẹ́ ò ní jẹ́, kò ní jẹ́ tí ẹ ní fọmọ ṣe justice for Mohbad. Ayé ò ní mú yín o, ọkàn gbogbo yín á máa balẹ̀. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀ o. Ẹ ṣé sà.
Ẹ ṣé mà, Mummy Ifáfúnmiláyọ̀, thank you so much. Gifter, thank you. Ìmọ́lẹ̀ of God, ẹ bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 2. Ìmọ́lẹ̀ of God. Ìmọ́lẹ̀ of God.
Ẹ kalẹ́.
Thank you.
Ẹ kalẹ́ sir, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà.
Mommy J, I want to sing one song. I am so glad that Jesus love you. Jesus love you. Jesus love you. I am so glad that Jesus love you. Jesus love you too much. I'm so glad Ọlọ́run wà pẹ̀lú yín, ọ̀dùn tí yín. I really appreciate.
Wọlé lórí fóònù mi kejì, mo máa bọ́lẹ̀ lórí ilé, mo fẹ́ jáde.
All right.
Wọ́n ní àwọn legal team ò ṣiṣẹ́, wọ́n pe bàbá yẹn ní different names. Àṣé nǹkan lọ lábẹ́lẹ̀ tọ́lọ́ jẹ́ ń tú àṣírí. Olúwo mà ṣe o, ọba mímọ́ mà ṣe o, Olúwo mà ṣe o. Mohbad, A ò dojú ti bàbá ẹ̀, àṣírí ń tú. Wọ́n jẹ́ níbẹ̀, bàbá ò ṣe, wọn ò ṣiṣẹ́, wọn ò ṣe kankan. Bẹ́ẹ̀ làwọn kan wọ́n máa jókòó sórí platform, wọ́n máa sọ̀rọ̀ sí bàbá oníbàbà. Àṣé wọ́n ń gba bribe ní lẹ́yìn tọ́jà fi ba justice. How much? 120 pẹ̀lú wáìnì. Ah, Ọlọ́run, Ọlọ́run, káṣírí yẹn kó sì máa tú sí ni o, kó máa tú sí o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Uncle Lati, God will be with you. God will bless you in Jesus' name.
Right, ma. Ẹ ṣé ma. Thank you so much. Inú re, good heart.
Yeah.
Can we have you? Ẹ má jẹ́ ká gbàgbé online protest tí ó fẹ́ wáyé ní on the 20 o. Ẹ má jẹ́ ká gbàgbé. Kid Boss, you will send the request so that you come and tell us about it. Thank you. Mommy Inú re, good heart, talk to us, ma.
Okay, Mr. Lati, ṣé mọ̀ pé wọ́n méjèèjì ti sọ pé àárín wọn lọ́hùn yẹn, àwọn people wọn ò bá Wùmí ṣe mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, Wùmí ti block wọn. So òkú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, Wùmí ni wọ́n ń sọ òkú ọ̀rọ̀ yẹn sí, wọ́n kàn ń fi Sister Karimo àtàṣe tó wọ́n pé tí Sister Karimo tó bá gbọ́, ó máa bá wọn tú ọ̀rọ̀ yẹn tán. Then again, Sister Karimo, ẹ̀jọ̀ ń fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín. Gbàtẹ́ fi wà pẹ̀lú àwọn Wùmí yẹn, kí ló tẹ̀yìn ṣe ń bá wọn support Darosha yẹn? Ṣé ẹ̀yin fi pé bí wọ́n bá
Ẹ má lọ, no, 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 ẹ má lọ.
Okay.
No.
Ẹ má yẹ kí n tún tán. Okay. Then
Ó ti dá, ó ti sọ mi gba mistake ẹ nìyẹn, so we don't go
No, mi ò sọ nípa ti mistake wọn yẹn kọ́ ni mò ń sọ o. Mi ò sọ.
Àní mi ò tí ì rí evidence. Kí ló dé yẹn èèyàn máa ń ṣe báyìí? Mi ì tí ì rí evidence. Gba ó mo ṣe padà wá. Ẹ lọ wo date yẹn kẹ́ ẹ wò gbà tí mo apologize fún bàbá.
Sister Karimo.
Mo kò tẹ́ ẹ ṣe ti mistake wọn ni mò ń sọ.
Karimo, Ẹ má wò ó sí, wọ́n ti dá wọn lóhùn lórí question yẹn, ẹ má wò ó sí.
Kò tẹ́ ẹ ṣe ti mistake wọn tí wọ́n fẹ́ bèèrè mo ṣe máa bá wọn sọ̀rọ̀. Ṣé mo yí pé Darosha tó bá fa Darosha, Darosha máa fa Wùmí. Òun ni drink ọtí tí wọ́n rà láti lè fi bribe wọn ẹ̀sìn àti Darosha nílé sọ̀rọ̀. Dẹ́mi Sàlàtì, ẹ̀jọ̀ mo fẹ́ kẹ́ padà lọ play interview tí wọ́n ṣe fún ìyá nurse. Mo download ẹ̀ ní àárọ̀ yìí, mò ń gbọ́. Ṣé mo pé ìyá nurse yẹn ó mention pé nígbà tí ọmọ òun tó fún Mohbad ní abẹ́rẹ́ pé PA gbé Mohbad wà ń bẹ̀. Ta ni PA Mohbad? Ṣèbí Darosha ni. Darosha dẹ̀ ní pé òun ò sí bẹ́ẹ̀ nígbà tí Mohbad kú, pé wọ́n pè òun ni. Bọ̀yá yẹn sọ nínú interview yẹn yìí pé ọmọ òun sọ fóun pé PA wà ń bẹ̀, Wùmí wà ń bẹ̀ àtàwọn ọ̀rẹ́ Mohbad. Darosha dẹ̀ ní pé òun ò sí bẹ́ẹ̀, pé wọ́n pè òun ni. Ọ̀rọ̀ ti ń yanjú ara ẹ̀ already.
Ẹ ṣé gan, good heart. Thank you so much for your support. Thank you. God bless.
I will drop. I will drop.
You. Abike Ade, can you talk to Abike Ade?
Pé Kid Boss.
All right, Kid Boss, can you quickly talk to us about the online protest in 1 minute, please?
Ẹ káalẹ́ sà. It is going to happen on the 20th, On the 20th and 20 and 21st of November.
Ẹ káalẹ́.
The flyer is what I'm using, and the flyer is out already, so we can repost. So this is how it's going to look like. Yomi Fabiyi said he's going to draft a note. Tó bá wá draft ẹ̀, gbogbo wa máa wá copy ẹ̀. We will now post it on Twitter, on Instagram, on Facebook. Àwa máa repost ẹ̀, but there will be hashtag. Hashtag yẹn máa ń jẹ́ kí post lọ viral ni, ó máa ń jẹ́ kí post trend. For instance, tó bá sọ pé hashtag Lagos State Governor, ó máa trend, ó máa wà níbi top five lórí Twitter, lórí Instagram, lórí Facebook, and that would make people to ask question that why is your governor trending? Why are people trending? Because we are going to be tagging people that matters both here and abroad. So please, one thing I want us to know, when Wumi, ìgbà tí Wumi open shop àbí tó open hair business, I think she did a flyer or something, and all her people used that flyer. They change gbogbo. That was one day, mi mọ bó ṣe já síbẹ̀ yẹn, mo rí gbogbo wọn, they were using the same DP, and I'm like, ah, kí ló táwọn eléyìí lò? Mo wà curious to know why and what they are doing. So I realized that it is for her business. We can do this thing. Police needs, apart from ẹjọ́ tá à ń rò lójoojúmọ́ lórí internet, police still needs to hear us o. Police ló sì máa bá wa dá wa lè dáadáa fúnra wa o. Even kí anybody ti rí anything, you are not, wọn ò fún ẹ láǹfààní, ìjọba ò ní fún ẹ láǹfààní láti ní pé kó o lọ gbé anything tó bá rí or anything tó bá sọ. Ilé ẹjọ́ náà láti máa padà parí ẹ̀. I know we can do it. Please, let's change our display picture. Let's repost massively and massively. Let's do this thing at least for once. I'm sure God will help us. We are going to get this justice because this justice is for all, not for only Mohbad. Thank you.
Yes, thank you so much, Kid Boss. Ẹ ṣe gidi gan. So a máa retí lẹ́tà, short letter yẹn tó bá ti dé, we will all post it.
That is that about that.
Thank you so much. Sandra two. Sandra, Ìyá Àbàdàn yẹn ṣe sùúrù o.
Ẹ kálẹ́ onílé.
Sandra, all right, talk to us, please.
Ah, inú mi dùn pé eléyìí má dẹ̀ tún ga o, bọ́dà láti ẹ̀ tí ìwọlé lọ sùn. Eléyìí má dẹ̀ tún ga o.
Ẹ̀yin gifter mi dà, ẹ̀yin gifter mi dà, ó yá, ẹ máa jẹ́ kí gift máa lọ, ó yẹ kí ṣé lè gba gift now.
A ti sọ bẹ́ẹ̀. Wípé wọ́n ń bribe náà ni.
Ẹ hold on, Sandra, ẹ hold on.
Ọlọ́run á mú wọn.
Ẹ jẹ́ kí show yìí gba gift. Ẹ mọ̀ pé omi ò kì í ṣiṣẹ́ lónìí, mo ṣe ṣe late, mi kì í ṣiṣẹ́ Monday, so ẹ da gift bolẹ̀, ẹ jẹ́ kán mọ̀, ẹ jẹ́ kán mọ̀ kí gbogbo ẹ máa lọ gba ò gba òbí knockout. Ó yá, mò ń gbọ́ yín. Sandra, ó yá.
Òun náà ni mo fẹ́ sọ fún mummy jẹ́ pé Amẹ́ríkà ni mo máa sùn lálẹ́ yìí o. Ilé wọn ni mo máa sùn. Kọ́ lọ ṣáná sí loud o, àjọ máa gbá mọ́jú kẹlẹ́lẹ́ ni.
Ẹ tún wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, èmi gan wá ṣiṣẹ́ lé ní mo off.
Ẹ ó ti dà.
Wàá máa fà mọ́jú ni.
Kẹ lọ gúnyán ló kù báyìí. Amẹ́ríkà ni mo máa sùn lálẹ́ yìí. Ilé ìyá Jordan ní party wa. Amẹ́ríkà ni mo lọ sùn.
Ló bá tán tí má ti lọ.
All right, thank you, Sandra. Ẹ ṣé. Gifters, thank you. God bless you. Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn. Ẹ ṣé o, gifters queen. Thank you so much. God bless you. Ìyá Ìbàdàn, talk to us.
Onílé.
Fàájà squad.
Ẹ káalẹ́.
Ẹ ní ṣépèlé ni mo jẹ́rìí yín.
Mi tẹ wá ní ṣépè.
Ẹ káalẹ́ mà.
Ara mi ò ṣe fúkẹ́fúkẹ́, kò fi bẹ́ẹ̀ sí ẹ́nájì yẹn. Bọ́dà láti ẹ kú ètò. Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Ẹ ní ṣìṣẹ́ ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ ní gbọ́mọgbìn bí iṣu lágbára Ọlọ́run. Ọmọ yín ò ní sọ́kú mọ́ yín lójú. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bíbáyìí látàtàárọ̀, mú kí yín. Ẹ ní fọmọ ṣe justice lágbára Ọlọ́run. Ẹ kò bànújẹ́ ò ní wọnú létí yín. Ẹ àǹtí Kàrímọ́ náà, ẹ ṣe àdúpẹ́. Ọlọ́run á bá ń wà pẹ̀lú yín. Gbogbo ohun tó tara yín jáde, ẹ̀ ní mọ́ bànújẹ́ lórí wọn. Ayọ̀ ní tiyín máa jẹ́ lágbára Ọlọ́run. Ẹ justice tẹ́yìn náà wá karabọ̀, ẹ ní fẹ́mi di, ẹ ní fẹ́mi ọkọ di, ẹ ní fẹ́mi ọmọdé lágbára Ọlọ́run. Ẹ ní gbọ́mọ gbè bí iṣu o. Ẹ bí Mohbad ṣe kú kú oró, gbogbo ọmọ tó tara yín jáde ò ní kúrú kú oró bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Ẹ jẹ́ ẹ wọ́n sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò látàárọ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ lágbára Ọlọ́run, ọmọ yín ò ní ṣíyàn pẹ̀lú ògo Ọlọ́run. Wọn ò ní ṣílé wọ̀ o, wọn ò ní ṣe family member burúkú wọ̀ lágbára Ọlọ́run. Ẹ oríire ló máa jẹ́ tiwa, ayọ̀ ló máa jẹ́ tiwa, ìbànújẹ́ máa jìnnà sí wa lágbára Ọlọ́run. Ẹ mi ì sí lórí ètò látàárọ̀, mi ì mọ táǹtì Kàrímọ́ sọ bọ̀ látara nǹkan tí mò ń gbọ́ náà níwọ̀n gba àṣẹjú tí mo wà ń bíbà bíi pé wọ́n sọ̀rọ̀ pé bóyá wọ́n lọ bribe àwọn ọlọ́pàá.
No.
Kò ní ìdí pé.
No, that is not what happened. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ń bú Kàrímọ́ ní ọ̀dọ̀ wọn lọ́hùn. Àwọn nǹkan tí wọ́n ṣe láṣìírí nígbà tí Kàrímọ́ wà lọ́dọ̀ wọn náà wá tún lọ fi ń bú Kàrímọ́. Bó ṣe lọ trigger Kàrímọ́ ló fi expose, ló jẹ́ ká mọ̀ wípé gbogbo wàhálà wa tá à ń ṣe láti jọjọ́ ẹ̀, àṣé wáìnì ló ń tẹ wàhálà wa rè. Bọ́n ṣe lọ ra wáìnì fáwọn ọlọ́pàá, tán lọ fọ́lọ́pàá ní owó l'envelope, tán lọ ṣe gbogbo ẹ̀, òun ni Kàrímọ́ fọ́ ló wá ṣèbá wa expand ẹ̀ dáadáa. Àwọn nǹkan tá à ń treat lọ́wọ́ ń tẹ káwa lẹ́nu ẹ̀ nìyẹn.
Ẹ ṣe gan ni bọ̀dá láti bẹ́ẹ̀ yẹ ṣàlàyé fún mi, inú mi dùn. Kò yẹ kó jọ wá lójú, bẹ́ẹ̀ dẹ̀ ni kò yẹ kó yà wá lẹ́nu. Ó yẹ ká ti mọ̀ pé wọ́n ń bribe àwọn ọlọ́pàá, ó yẹ ká ti mọ̀ pé wọ́n ń gba rìbá lórí ọ̀rọ̀ Mohbad, because tí ó bá rí bẹ́ẹ̀, gbogbo ibi tí bàbá Mohbad bá dé báyìí, Òun náà ti ń tẹ́lẹ̀ níbẹ̀, because èmi ò mọ ìdí àti túmọ̀ tán ṣe kọ̀ láì ṣe iṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe. Nọ́ọ̀sì tó gọ́mọ lábẹ́rẹ́ tí Wùmí ń pariwo pé òun abẹ́rẹ́ tó gún òun ló trigger, nọ́ọ̀sì ò wá sí kóòtù látijọ́ tán ti bẹ̀rẹ̀ case Mohbad. Primeboy tí Wùmí fi ẹ̀sùn kàn wípé òun ló gún lọ́bẹ mákẹ́jẹ̀ tọkọ òun fi kú, Primeboy léni léni ìsìn wọ́n filẹ̀ bó ti yẹ kó ń lọ ilé ẹjọ́. So ó yẹ kí gbogbo ọ̀nà yẹn náà kó ti yé wa, ṣùgbọ́n bí mummy díẹ̀ ṣe bá wa tó tàn mọ́lẹ̀ sí tí gbogbo ọmọ aráyé gbọ́, ó máa tún jẹ́ kí etí àwọn ẹlòmíì tètí wọn tó ti di, ó máa jẹ́ kí etí wọn là dáadáa. Àǹtí Kàrímọ́, ìtẹ́ sọ lálẹ́, ẹ̀ ní fẹ̀mí yín di, ẹ̀ ní fiṣẹ́ yín di. Gbogbo tẹ́ bá ń dáwọ́lé báyìí, a máa yọrí sí rere ni. Òkè òkè báyìí lẹ máa máa lọ. Òkè tẹ́ ẹ ti gòkè ọ̀la, tẹ́ ẹ ti gun àkàbọ̀là, tẹ́ ẹ ti gun, ẹ̀ ní jábọ́. Ọmọ aráyé ò ní yẹ àkàbọ̀là yẹn, wọn ní yẹ mọ́ yín lẹ́sẹ̀ lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn, àṣẹ dẹ̀ ti gùn. Wùmí olórí burúkú, àṣànà, ọmọ òfò, ọmọ apanilẹ́kúnjayé, ò ní ṣoríire, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ah, mo ti yín mi ní ṣépè, but kò sí kó má rí bẹ́ẹ̀. Ìyá Àbàdàn ni ẹ ti mọ̀ fún mi. Wùmí, àní ẹkún àti ìpayín keke ló máa fi parí ìgbésí ayé ẹ. Ayọ̀ tó kéré jù nínú ayé ó ti jìnnà sí ẹ. Tá bá ń ra ayọ̀ ní ₦1, Wùmí àṣànà, ọlọ́múlọ́rùn, ọlọ́mú gúlú sọ, olórí burúkú fún lókè àfòbòpọ̀kọ, ọmọ òfò, ọmọ àjàrà bùkà, ọmọ tí ò yẹ kéèyàn máa jírí. Tó bá ń ta ìdùnnú ní sílè 5, ò ní bá wọn rí owó rà. Ìbànújẹ́ àti òfò òun ló máa fi lólé ayé ẹ̀. Àyín ikú oró tí Mohbad kú, Wùmí Cynthia, ikú oró tí Mohbad kú, òun ló máa kú. Ó máa ṣòfò ni. Yí ẹ máa gbé egbò, ó máa gbé ẹgbìn bí iṣu. Bí bàbá Mohbad bó ṣe gbé ọmọ ẹ̀gbìn náà ṣe máa gbé wọn náà gbìn. Wùmí, gbogbo bí tó bá ń dé báyìí, ò ní ráyọ̀, ò ní rí dùnú, olóore máa jìnnà sí ẹ. Ìnira, ìbànújẹ́ òun ló máa máa bá ẹ lọ́jọ́ ayé ẹ. Ìwọ lórí burúkú, ọmọ òfò, ọmọ àjàrà búkà. Ẹ wá wo Wùmí, ó lé apọkọjá, yóò ti fòbò gbógun o. Wùmí àti ìyá ẹ ti pa Mohbad o. Wọ́n wá ń bribe àwọn ọlọ́pàá. Ẹgbà wá, Lagos State Government, kí ló dé? Ẹ fún Mohbad nídàájọ́ òdodo. Mohbad ń kígbe ẹ̀san, omijé Mohbad ń béèrè ẹ̀san. Ẹ fún Ìlérí Olúwa ní justice. Olórí burúkú, ọmọ òfò, kílẹ̀ jọ di papọ̀? Lagos State Government, kílẹ̀ yẹn àti Wùmí jọ di papọ̀? Bàbá Liam, kílẹ̀ jọ di papọ̀? Kí ló dé tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ gbé nọ́ọ̀sì wá sí kóòtù kó wá sọ tẹnu ẹ̀? Gbogbo ọ̀rọ̀ Mohbad tó ṣẹlẹ̀ ló hàn sí gbogbo ọmọ aráyé. Ikú inú ilé ni Mohbad kú, Mohbad òkùnkùn ta. Kí ló dé tẹ̀ ń dọmọ Nàìjíríà láàmú? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni Ìlérí Olúwa ṣe fún yín ní Lagos State Government? Kí ni bàbá Mohbad ṣe fún yín? Ṣé torí pé kò ń ṣọmọ olówó? Ṣé nítorí pé kò ń ṣọmọ Dangote lẹ́ṣẹ̀ wò sùsùn, lẹ́ṣẹ̀ wò yí pé kọ́mọ yẹn kó kọ̀ kú just like that, bí ìpẹ́ran ló kú àbẹ̀lẹ́dẹ̀? Ah, gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ̀ ń gba rìbá lórí ọ̀rọ̀ kú Mohbad, gbogbo ọmọ tó bá tara yín jáde báyìí, ẹ̀yin náà máa gbé wọn sin lẹ́yọ kọ̀ọ̀kan ni. Tẹ́ ẹ̀ bá fún Ìlérí Olúwa Promise ọmọ Alọ́ba, tẹ́ ẹ̀ bá fún nídàájọ́ òdodo, gbogbo ohun tó bá ń dùn yín nínú, gbogbo ẹ̀yin ọlọ́pàá tẹ́ wà nídìí case Mohbad, tẹ́ ẹ̀ ń mú case rẹ̀ báyìí, tẹ́ ń dà sábẹ́ carpet, tẹ́ ẹ̀ mú gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ń dà sábẹ́ carpet, gbogbo ohun tó bá jáyọ̀, tó jẹ́ dùnú, gbogbo èso tó bá tara yín jáde, ẹ̀ ní ráyọ̀ látara wọn, ẹ̀ ní rí dùnú látara wọn. Bí bàbá Mohbad ṣe wà nínú ìpayín keke, lẹ́yìn náà máa wà nínú ìpayín keke, because kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Dàrósà, dàró dàró, darandaran nínú oko, lórí burúkú, ọmọ criminal. Ṣebí wọ́n sọ wípé ìwọ ò sí ń bẹ̀ nígbà tí Mohbad kú, wípé wọ́n pè ẹ́ ní dákúnjọ́ nítorí Ọlọ́run. Gbogbo wa la gbọ́ interview yẹn. Bẹ́ẹ̀ gúdà àtìtọ́ sọ̀rọ̀ yẹn, gbogbo wa la gbọ́ interview ìyá nọ́ọ̀sì ńgbà tó sọ̀rọ̀ yìí pé ó ní máníjà tàdé ní máníjà kò ń ṣe Dàrósà, olórí pàjẹ́ ni, olórí burúkú, olórí burúkú. Ìwọ tó yẹ kó lọ máa ṣalábàárù, tó yẹ kó máa ṣe kọ̀ǹdọ́tọ̀, kó máa bá wọn nu bàtà, kó máa ṣe súnmẹ́kà, kó máa ṣe pààrọ̀pààrọ̀, olórí burúkú. Mohbad wá yọkọ̀ ẹ̀ nínú oko ẹrú wípé kí wọn náà lè máa rọ́wọ́ mú lọ sẹ́nu, kó lè bá máa rí nǹkan jẹ. Ẹ wá dáwọ́ jọ, ẹ dáwọ́ jọ, ẹ ṣekú pọmọ tó ṣe yín lóore, ẹ ṣekú pọmọ tó ń tọ́jú yín, ẹ ṣekú pọmọ tó ń ṣiṣẹ́, tó ń kówó wálé tẹ̀ ń ná. Ẹ̀yin náà wá ní ẹ fẹ́ náyọ̀. Dàrósà, gbogbo bí tó bá wà, ìbànújẹ́ ló máa jẹ́ tiẹ̀. Tó o bá ti bímọ, ìwọ náà máa gbé gbogbo ọmọ ẹ̀sìn. Bí bàbá Mohbad ṣe gbé Mohbad sí ló máa ṣe gbé gbogbo ọmọ ẹ̀sìn. Gbogbo ohun tó bá jáyọ̀ látẹ̀ní ló ti jìnnà sí ẹ, Dàrósà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣekú pàlérè Olúwa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pa Mohbad tògótògó, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kí Mohbad fi àrà sínú kú, tẹ́ ẹ jẹ́ kó rógo ẹ̀ lò, Wùmí, Dàrósà, gbogbo yín pátápátá tẹ́ wà nínú ilé yẹn, ẹ̀ ní rógo yín lò. Ẹ máa kú tògótògó ni, ẹ máa kú tìràwọ̀ tìràwọ̀ ni. Ògo tọ́lọ̀ ń dámọ̀ yín tẹ́ gbé wálé ayé látẹ̀ní lọ, àtọ́jọ́ tẹ́ ti pa Mohbad, tẹ́ ti dẹ́mi ẹ̀ légbodò, lògo yín ti kú, nìràwọ̀ yín ti kú. Ẹ̀ tún náyọ̀ mọ́, ẹ̀ tún ràánú mọ́. Ìbànújẹ́ ló máa jẹ́ tiẹ̀, Dàrósà. Ò ní ṣoríire. Gbogbo tó bá dáwọ́lé kò ní yọrí sí rere, àfi tó o bá bọ́ta, tó o bá sọkú tó pa Mohbad. Àìsọkú tó bá pa Mohbad báyìí, Dàrósà, gbogbo ibi tó bá ń dé, ò ní ràánú gbà, àánú máa jìnnà sí ẹ. Gbogbo ibi tó bá ń dé, tọmọ aráyé bá ti ń nífẹ̀ẹ́ báyìí, látẹ̀ní lọ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kórìí rẹ̀. Ọjọ́ tẹ ti ṣekú pa Mohbad wà àti Wùmí Àṣànà, olórí burúkú, ọmọ ọlọ́mú lọ́rùn, ọlọ́mú pàǹdọ́rọ̀, ọlọ́fun jíjì bí ìsàlẹ̀ jollof rice, olójú kónú bí òwú láńtọ́, olórí burúkú ọmọ ọsọrùn kíkí bí ìgbẹ́gbẹ́ lọ, olórí burúkú ṣe ti gbé kàmọ́ bí ẹni pèrò aláwùwà kìbàrù. Látọjọ́ tẹ́ ẹ ti ṣekú pa Mohbad, tó ti gbé Mohbad wọlé, tó ti wú jáde, ògo yín ti sá lọ látara yín. Ẹ tún rògo lò mọ́, ẹ mọ̀ ṣẹrú ayé ni. Bẹ́ẹ̀ ṣe jẹ́ Mohbad ò rí ògo ẹ̀ lòdì ọjọ́ alẹ́, ọmọ ológo tó yan kádàrá rẹ̀, tẹ́ ẹ sì jẹ́ kó gbé kádàrá yẹn lọ láì rí lò. Dàrósà, ìwọ náà ò ní rí kádàrá ẹ̀ lò, Wùmí ò ní rí kádàrá ẹ̀ lò. Gbogbo ń tó bá dáwọ́lé kò ní yọrí sí rere. Ẹ pàṣẹ, ẹ rò fún, ẹ ṣòfò. Ayé yín ó jà bútẹ́bútẹ́ bí èlùbọ́ ni, ayé yín máa kù bí èlùbọ́, ayé yín ó sàn bí ìjì ni. Ẹ̀yin olórí burúkú apanilẹ́kúnjayé yìí, ṣé wá rí ẹ̀yin Tẹ́mi Platform, àtẹ̀yin Pinky o, àti Pinky Pinky o, gbogbo èso tó bá tara yín jáde, bẹ́ẹ̀ ṣe wò wípé ó wù yín kẹ́kàn máa dájọ́ justice for Mohbad rú, ó wù yín wípé nítorí tọ́rọ́kọ́bọ̀tàn fún yín, ẹ ní sọ òdodo. Gbogbo tó bá tara ti yín náà jáde, ẹ̀ ní ráyọ̀ lára wọn, ẹ̀ ní rí dùnú lára wọn. Tẹ́mi Platform, Pinky, gbogbo àwọn tó máa ń wà lórí platform rẹ, lágbára Ọlọ́run, ìbànújẹ́ ti jẹ́ tiwọn. Bí bàbá Mohbad ṣe gbé Mohbad gbè, tó ṣe gbé bí iṣu, òun náà lẹ́yìn náà ṣe máa gbé àwọn ọmọ yín gbé. Tẹ́mi Platform àti Pinky àti gbogbo àwọn ẹrú tó máa ń wà lórí platform ẹ pátápátá, látẹ̀nílò ẹ̀ ní ráyọ̀, ẹ̀ ní rí dùnú. Gbogbo èso tó bá tara yín jáde, ẹ máa gbé wọn gbè bí iṣu ni. Ẹ fojú sunkún ọmọ bí bàbá Mohbad ṣe fojú sunkún ọmọ. Àdàbí tó bá yẹ pé àṣànà apọkọjá yí, olórí burúkú, àfògùn gbowó lọ́wọ́ ọkùnrin, ọ̀lẹ, olè, àtòbòjẹ, olóbò pàǹkó, olóbò òde, olóbò pẹ̀yẹ̀kẹ̀, tí ò mọ bá ṣe ń sọwọ́ náírà di 10 kọ́bọ̀, olórí burúkú ọmọ, ọmọ tí ò rọ̀ lárí, ọmọ tí bàbá rẹ̀ ò rọ̀ lárí, ọmọ tí ìyá ò rọ̀ lárí, ó jàjà rọ́mọ ọlọ́lá, ẹ wá dè mọ́nú gò, ẹ̀yin lẹ̀ ń control ayé ẹ̀. Pinky àti Tẹ́mi, gbogbo ọmọkùnrin tó bá tara yín jáde, wọ́n máa ṣẹrú obìnrin ni. Gbogbo ọmọkùnrin tó bá tara yín jáde, gbogbo iṣẹ́ tó bá ṣe láyé, wọ́n á fi sin obìnrin ni. Gbogbo iṣẹ́ táwọn ọmọ yín ọkùnrin bá ṣe láyé, ẹ̀ ní jèrè nínú ẹ̀. Òbò ló máa máa gbà. Inú ilé àwọn ọmọ yín máa dèwọ̀ fún yín. Bínú ilé Mohbad bó ṣe di èèwọ̀ fún bàbá Mohbad, Pinky àti Tẹ́mi Platform, gbogbo yín pátápátá, ẹ̀ ní láyọ̀. Tẹ́ ẹ bá ní láàárọ̀, ẹ̀ ní ní lọ́sàn-án. Tẹ́ ẹ bá ní lọ́sàn-án, ẹ̀ ní ní lálẹ́. Máa fọwọ́ járí wọgbó ni pẹ̀lú ògùn ọlọ́. Ẹ máa fi ẹnu báyìí máa fi gbóúnjẹ lórí àkìtàn ni. Ẹ̀yin olórí burúkú abaniláyé jẹ́, agbẹrù lórí ọkùnrin, abọkùnrin láyé jẹ́, ẹ̀yin náà dẹ̀ ti gbàgbé àtúbọ̀tán. Ilé ayé lẹ̀san wà. Ilé ayé ni Ọlọ́run ti fún yín lẹ́san kẹ́ tó lọ gbà tọ̀run. Gbogbo ń pátá ẹ kó lórí justice for Mohbad lọ́lọ́run fi san yín lẹ́san. Yóò san yín lẹ́san lórí ọmọ, yóò san yín lẹ́san lórí iṣẹ́, yóò san yín lẹ́san lórí gbogbo ń tẹ́ bá dá wọlé lágbára Ọlọ́run. Ìlú òyìnbó tẹ́ ẹ wà yẹn báyìí, wọ́n á fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wá bá wọn nílé ni. Lágbára Ọlọ́run, ní kéré oko délé. Tẹ́mi Platform, Mohbad ò kó èrè oko délé, kò kó ayọ̀délé lọ bá bàbá ẹ̀ nílé. Ẹ̀yin náà ò ní kéré oko wálé lágbára Ọlọ́run. Ìtẹ́ ẹ bá ti kó wá, ó máa parẹ́ mọ́ yín lójú ni. Tẹ́mi Platform, Pinky, gbogbo àwọn tó bá ń wà lórí platform yín pátápátá, ayọ̀ máa
Jìnnà sí wọn, ìdùnnú máa jìnnà sí wọn, aṣọ òfò, aṣọ ọ̀yà, aṣọ ìbànújẹ́, aṣọ ẹkún látẹ̀ní lọ. Látọjọ́ tí Mohbad ti kú, tí Wùmí ti ṣekú pa Mohbad, tẹ̀lé wò pé ní Wùmí apọkọjáyé lẹ fẹ́ wà ẹ. Látẹ̀ní lọ, aṣọ òfò, aṣọ ọ̀yà, aṣọ ìbànújẹ́, aṣọ ẹkún, aṣọ òsì, Ọlọ́run ti gbé wọ̀ yín. Aṣọ yìí tẹ́ ẹ ní lára, Ọlọ́run ti fàyàmọ́ yín lára. Lágbára náà, ẹ̀ ní jèrè, ẹ̀ ní jèrè, ẹ̀ ní jèrè. Àtúbọ̀tán yín ò ní dáa, ẹ̀ ní kú bí aṣọ yín wà. Àwọn ọmọ yín ò ní daṣọ bò nítorí Mohbad ò daṣọ bò bàbá ẹ̀, kò dẹ̀ búyè pẹ̀lú bàbá ẹ̀ lórí tẹ́mí platform àti Pinky. Ọmọ ò ní bóyìn láṣìírí. Bó ṣe máa rí nìyí, àṣẹ dẹ̀ ti gùn.
Àṣẹ.
Oh, Ìyá Ìbàdàn, ẹ lọ mọ́ mi, ẹ mọ́ mi. Thank you so much. Mọ́mí Fáfúnmiláyọ̀, ṣó ní anything tẹ́ fẹ́ sọ ká tó máa dágbére fún gbogbo àwọn fans wa? Ilẹ̀ ti ṣú, ó tún dọ̀la nìyẹn. Mọ́mí Fáfúnmiláyọ̀. All right, gbogbo àdúrà tẹ́ ṣe, Ọlọ́run ti mọ̀ sí, Ọlọ́run ti bá wa mú lọ lé àṣẹ o.
Àṣẹ.
Thank you so much. Like I will always say, ẹ mọ bí tẹ́ máa máa lọ.
Kó tó fàdé kó tó.
Yes, sir.
Onílé, kó tó fàdédé jọ, àwọn information táwọn legal team bá need nínú revelation tá a rí yẹn, ẹ jẹ́ bá ní ṣe, ẹ bá ní ṣàtúnṣe ẹ. Ẹ get anyone tó bá máa wúlò fún wọn fún legal team, because ó ṣe pàtàkì, ẹ get.
Lọ́ba dẹ̀ ní
All right, sir.
Àbọ̀ yìí, tọ́ba need evidence tí card border síta as evidence.
Ẹ̀yin náà lè contact wọn, bóyá kẹ contact. Ó dàbí bọ̀bọ̀ yẹn wúlò nu wọn, bọ̀bọ̀ Irish lórúkọ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó máa ń ṣe kíní bàbá yẹn. Ok.
All right, wọ́n ṣà máa mọ bí a máa mọ bí gbogbo ẹ̀ ṣe máa jọra wọn tó máa débi tó yẹ kó.
Ok, ẹ ṣe, ìyá rọ̀bọ̀. Mo ti ṣe kinní yẹn o, ó dàbí pé máa tọ̀là kan tó gbé láti ibìkan síbì kan, so bóyá tó bá dọ̀la àá lè ẹ confirm ẹ̀ tó bá di lọ́la.
Wọ́n máa confirm ẹ̀.
Ó dáa, ẹ ṣe, thank you very much.
Sir.
God bless you.
Ẹ ṣé.
A máa rí
Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ má bínú pé nkí yín, ẹ kalẹ̀.
Àǹtí mi.
Yes, sir.
Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ kalẹ́ mà o. Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ kalẹ́ mà.
Sir, bọ̀dá.
Ẹ ṣé ọjọ́ mà, God bless you ma o.
Ẹgbọ́n.
Èmi kọ́ fans olórí ẹbí mi
Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute, ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Ẹ mute ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ jẹ́ n gbọ́ nǹkan tí bọ̀dá láti ń sọ.
Wọ́n ní the Breaking news.
Kí lẹ wí, sir?
Wọ́n ní breaking news: the two Nigeria, sorry, the two Nigeria judge who declared Tinubu winner in 2023 presidential election found dead in their home on same day. Ah, wọ́n bá wọn ní.
Ìgbà àwọn ẹ̀rí breaking news báyìí àbí?
Ẹ nà.
Fake news, fake news nìyẹn máa jẹ́.
Fake kọ́, jẹ́ send.
Fake news.
Jẹ́ send ẹ̀ sí ẹ kó o lè kà síta. Fake news kọ́ lé.
Okay, sir.
Mummy Fáfúnmiláyọ̀.
Ẹ tẹ̀ ẹni kẹ́ send ẹ̀ sí, sir.
Fans
Méjèèjì mo send ẹ̀ tó bá jẹ́.
Fans olórí ẹbí ló fún yín, kò ń ṣe mí. Èmi kọ́ wàá gba details yín ni, so ibi lè ẹ gbọ́dọ̀ ti dúpẹ́, kò ń ṣe mí mo fún yín.
Mo ti dúpẹ́ náà láàárọ̀ kẹ́ tó wà.
olórí ẹbí Àti ẹ̀hẹ̀, ok.
Gbogbo ẹnikẹ́ni tí ìbàjẹ́ nínú fans olórí ẹbí, ọwọ́ wọn ò ní kọ̀sàlẹ̀ àpò, wọn ò ní ráre, wọn ò ní mọ ìnira o, ọkàn wa balẹ̀. Ẹ ṣé gbogbo yín o, àtẹni tó fún mi, àtẹni tó fún mi, gbogbo yín pátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àṣọ ọdún ayọ̀ lágbá Elédùmarè, àní gbọ́mọ sí o lágbá Elédùmarè. Justice for Mohbad tí gbogbo wa ń lè náà, Ọlọ́run bọ Olódùmarè á fún wa ṣe. Àní ṣe ṣá, àní gba èrè tìjú, àdẹ̀ ní fọmọ ṣe o, àní fẹnikẹ́ni dínú wa lágbá Elédùmarè. Ààbò Elédùmarè á dájú lórí gbogbo yín pátá. Àṣọ ọdún ayọ̀ o. Ẹ ṣé èèyàn mi o. Thank you very much. I love all of you. Justice for Mohbad.
Ṣé everybody ti wà okay by ṣáà ti satisfy?
Mummy Yétúndé.
Ẹ gbìyànjú.
Àǹtí mi.
Ìyá mi, ṣe wà dáadáa? Àtàárọ̀ mo ti rí pé ẹ wà lórí live video.
Ọjọ́ mẹ́ta ni màmá mi.
Ọjọ́ mẹ́ta mọ̀.
Onílé
Ẹ wò
Àwọn ọmọ mi ń kọ́ mà.
Wọ́n wá jàre. Àwọn ọmọ yín náà ń ṣe bẹ́ẹ̀ náà fẹ́ẹ́ ṣe bẹ́ẹ̀ di ni ò jẹ́ ń fi bẹ́ẹ̀ ráyè justice níbi ijọ́ mẹ́ta yìí. Ọdún mo wà lórí platform àǹtí Kàrímọ́ láàárọ̀ yìí, àwọn olórí burúkú bíi tẹ́ni ẹlẹ́ni ti sùn lọ sí live video, wọ́n tún ti screenshot yẹn. Ṣé ẹ force ẹ̀?
Ìyẹn náà mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni, ó ti wá sọ̀nà, ìyẹn náà mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀.
Wọ́n mọ kọ́lé bá screenshot. Èmi mọ̀ àwọn olórí wọn ní topic rí láyé wọn, wọn ní topic rí. Àwọn olórí burúkú, àwọn useless people, brakeless people, àwọn no lẹ́kítẹ́sí, no lẹ́kítẹ́sí ẹ English lè lẹ́nu.
English.
Àǹtí mi.
Ẹ máa mi, máa mi.
Ẹ ṣáà máa yọ dànù lẹ́yìn, ẹ má yọ dànù lẹ́yìn.
Lo lẹ́kìtì people, àbí bó lẹ ṣe ń pè lórí ibú ni wọ́n.
Onílé ẹ̀pù.
Non-entity,
Àwọn lolẹ́ntìtì people, àwọn olòṣì, ẹ ní ẹ rí ṣó gidi ṣe, ẹ àmọ́ skin record.
Onílé ẹ̀pù àǹtí mi.
Onílé
Màámi.
Ìyá ọ̀rọ̀ bọ̀, ẹ má jẹ́ ń dá sí ìyá Àbàdàn o, torí lè tí ìyá Àbàdàn ń sọ yóò yé mi o.
Onílé.
Mo ti rí, mo fẹ́ ka wọn jẹ́ ká ní jàre.
Ó yẹ ká.
Mo ń dá yín lóhùn sà, mo ti rí i.
Ọgbọ̀n ẹ ṣe o, onílé ẹ ṣe ó túbọ̀ la o.
Àǹtí Yétúndé.
Àǹtí Yétúndé, mọ́mí Yétúndé.
Àǹtí Yétì, màámi tó ṣùọ, ìyá láyọ̀.
Bọ̀dá láti.
Gan ẹ ṣe gan.
Follow the host, follow the host.
Bọ̀ ó dàbí